Ẹ wo ọmọ ọdún 13 tó wà nínú ikọ̀ adigunjalè. Kí ló lè sún ọmọ ọdún 13 péré tó yẹ kó wà láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀ níléèwé darapọ̀ mọ́ ikọ̀ adigunjalè tí wọ́n ń han ìlú léèmọ̀? Ìbéèrè yìí làwọn tí wọ́n rí fọ́tò ọmọ ọdún 13 kan, Shuaibu Sudais, ń béèrè tìyanu-tìyanu lásìkò tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, SP Sulaiman Nguroje, fi àtẹ̀jáde àti fọ́tò àwọn afurasí ọ̀daràn márùn-ún kan tọ́wọ́ wọn ṣẹ̀ṣẹ̀ bá lédè. Ó níṣẹ́ adigunjalè pọ́nbélé làwọn eléyìí ń ṣe, wọ́n sì ti wà nídìí iṣẹ́ náà, ilẹ̀ ti ta sí i. Ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2023 yìí ní Nguroje fọ̀rọ̀ ọ̀hún lédè fáwọn oníròyìn. Ó ló ti pẹ́ táwọn ti ń gbúròó iṣẹ́ láabi àwọn adigunjalè yìí, bí wọ́n ṣe ń lọ káàkiri tó jẹ́ igbe ẹkún àdánù ni wọ́n ń fi sílẹ̀ fáwọn tí wọ́n bá bá lálejò láàrin ìlú Adamawa. Àwọn ọlọ́pàá sì ti ń wá wọn, ṣùgbọ́n wọn ò rí wọn mú bọ̀rọ̀. Orúkọ àti ọjọ́ orí àwọn márààrún ni Yusuf Bashir, ọmọ ọdún 18, Isa Muhammed àti Muhammed Hasan, táwọn méjèèjì jẹ́ ẹni 20 ọdún. Àwọn sì ni wọ́n dàgbà ju àwọn yòókù lọ. Ayọ̀ Moronfadé, ọmọ ọdún 18, Shuaibu Sudais ló sì kéré jù láàrin wọn, ọmọ ọdún 13 ni. Alūkkóró ní ohun tó jọni lójú púpọ̀ nínú ìṣẹ̀lẹ̀ yìí ni bó ṣe jẹ́ pé kò séyìí tí ọjọ́ orí ẹ̀ kọjá 20 ọdún láàrin ikọ̀ adigunjalè yìí. Ó túmọ̀ sí pé àtàárọ̀ ọjọ́ àwọn afurasí yìí ni wọ́n ti bá ìwà ọ̀daràn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu ní tiwọn. Ó ní ìwádìí táwọn ṣe fi hàn pé ọ̀pọ̀ ṣọ́ọ̀bù àti ilé tí wọ́n fọ́ lẹ́nu àìpẹ́ yìí kò ṣẹ̀yìn àwọn aráabí ọ̀hún. Níṣe ni wọ́n máa ń fòrú bojú já ilẹ̀kùn ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, wọ́n á sì kó wọn lẹ́rù lọ. Alūkkóró ní lára àwọn ẹrù olè bẹ́ẹ̀ táwọn bá níkàáwọ́ wọn tí wọ́n sì rí gbà padà ní máṣíìnì ìránṣọ kan, jẹnẹrétọ̀ amúnáwá ńlá kan, àwọn aṣọ olówó ńlá tí wọn ò tí ì rán, fóònù rẹpẹtẹ, àdá, ayùn àtàwọn nǹkan ìjà míì gbogbo. Ó láwọn afurasí yìí tún máa ń ṣàkọlù sáwọn èèyàn lọ́nà, pàápàá àwọn tí wọ́n máa ń rìn lóru. Ṣá wọ́n ti fọwọ́ ṣìkún òfin mú gbogbo wọn, wọ́n sì ti taari wọn sí ẹ̀ka iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ ìpínlẹ̀ Adamawa fún ìwádìí tó lọ́ọ̀rìn nípa wọn, gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Afọlábí Babalọ́lá, ṣe pàṣẹ. Wọ́n ní lẹ́yìn ìwádìí, ìgbẹ́jọ́ àti ìdájọ́ ni yóò tẹ̀lé fáwọn afurasí ọ̀daràn wọ̀nyí ní kóòtù. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.